Ẹ káàbọ̀ sí Gbede Media. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọ̀ràn ìfẹ́ àwọn gbajúmọ̀ òṣèré Yorùbá 12 tí wọ́n fẹ́ ìyàwó tàbí ọkọ láti ẹ̀yà mìíràn. Láti ìpínlẹ̀ Ọ̀ṣun dé Imo, láti Oǹdó dé Akwa Ibom, àwọn ìràwọ̀ wọ̀nyí ti fi hàn pé ìfẹ́ borí àṣà ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti tẹ bọ́tìnì subscribe, ẹ tẹ like fún fídíò yìí, kẹ́ ẹ sì wà pẹ̀lú wa nítorí wípé àwọn kan nínú wọn máa yà yín lẹ́nu gidi gan-an ni. Ní àkọ́kọ́, a ní Fúnṣọ́ Adéolú Adégẹyè àti Victoria. Fúnṣọ́, ẹni tí wọ́n bí ní May 9, 1968 ní Òkìtìpupa, ìpínlẹ̀ Oǹdó, jẹ́ ọmọ Yorùbá gidi. Òṣèré ni, olóòtú, ó sì tún jẹ́ DJ. Victoria náà, wọ́n bí ní April 5, 1978 láti ìpínlẹ̀ Akwa Ibom. Kì í ṣe ọmọ Yorùbá, ṣùgbọ́n ó ní ìmọ̀, ó ń sọ Yorùbá, ó sì mọ nǹkan òṣèlú nínú dìde. Ìfẹ́ wọn bẹ̀rẹ̀ ní ọ́fíìsì aṣeréjáde Zeb Ejiro. Bí Fúnṣọ́ ṣe rí ni ó sọ wípé ìyàwó mi nìyí, ṣùgbọ́n Victoria kò gbà fún láya lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́yìn ọdún 8 tí wọ́n jẹ́ ọ̀rẹ́, wọ́n ṣe ìgbéyàwó ní ọdún 2004. Ó ti ju 20 ọdún lọ báyìí, wọ́n sì wà papọ̀ pẹ̀lú ọmọkùnrin méjì tí wọ́n rẹwà. Kí ló mú kí wọ́n jẹ́ àkànṣe? Ìrẹ́pọ̀ ẹwà Akwa Ibom àti iṣẹ́ ọnà Yorùbá ni. Kò sí wàhálà ẹ̀yà kankan, ìgbàgbọ́, sùúrù àti ọ̀wọ̀ gidi ni. Fúnṣọ́ tilẹ̀ máa ń sọ fún ìyàwó rẹ̀ kí ó tó lọ ṣeré ìfẹ́ lójú Dípìn. Láti Oǹdó dé Akwa Ibom, àwọn méjèèjì yìí fi hàn wípé ìfẹ́ kò mọ ẹ̀yà, ọkàn rere tí ó bá ara rẹ̀ mu láti jọ dàgbà ni ó ṣe kókó. Kí ló mú kí wọ́n jẹ́ àkànṣe? Ìrẹ́pọ̀ ẹwà Akwa Ibom àti iṣẹ́ ọnà Yorùbá ni. Kò sí wàhálà ẹ̀yà kankan, ìgbàgbọ́, sùúrù àti ọ̀wọ̀ gidi gan ni. Fúnṣọ́ tilẹ̀ máa ń sọ fún ìyàwó rẹ̀ kí ó tó lọ ṣeré ìfẹ́ lójú Dípìn. Láti Oǹdó dé Akwa Ibom, àwọn méjèèjì yìí fi hàn pé ìfẹ́ kò mọ ẹ̀yà, ọkàn rere tí ó bá ara rẹ̀ mu láti jọ dàgbà ni ó ṣe kókó. Ẹni tí ó tẹ̀lé ni Ṣẹ́gun Arinze, Ṣẹ́gun Àìná. Ṣẹ́gun Arinze, ẹni tí wọ́n bí ní September 24, 1965 ní Onitsha, ìpínlẹ̀ Anambra. Àbọ̀ Yorùbá, àbọ̀ Ìgbò. Bàbá rẹ̀ jẹ́ ọmọ Yorùbá láti Badagry, Èkó, ìyá rẹ̀ sì jẹ́ Ìgbò. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà wa, ó tẹ̀lé bàbá rẹ̀, nítorí náà ó jẹ́ ọmọ Yorùbá gidi. Ìràwọ̀ Black Arrow yìí jẹ́ gbajúmọ̀ láti àwọn ọdún 1990. Òṣèré ni, olóòtú, ó sì jẹ́ akọrin. Ayaba rẹ̀ Annie Njemanze tí wọ́n bí tí wọ́n sì tọ́ dàgbà ní Owerri, ìpínlẹ̀ Imo. Ọmọ Ìgbò gidi ni láti ìdílé ọba. Ó di gbajúmọ̀ gẹ́gẹ́ bí Domitila, ó sì gba ọkàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ìgbà tí àwọn méjèèjì pàdé nínú iṣẹ́ òṣèré, iná ìfẹ́ ń jó gidi. Àpapọ̀ Yorùbá, àpapọ̀ Ìgbò. Wọ́n ṣe ìgbéyàwó, wọ́n sì bí ọmọbìnrin kan tí ó rẹwà, Rẹ́ni Mọ́rẹ́nikẹ́. Ẹ rí orúkọ Yorùbá yẹn. Annie tilẹ̀ bọ̀wọ̀ fún àṣà ọkọ rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé ìgbéyàwó wọn kò tọ́jọ́, wọ́n fi hàn pé ẹ̀yà kò ní ìṣòro, òye àti ìfarajìni ni ó ṣe kókó. Ẹni tí ó tẹ̀lé ni Banky W, Olúbánkọ́lé Wellington. Banky W, ẹni tí wọ́n bí ní March 27, 1981 ní New York, ṣùgbọ́n ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni pẹ̀lú. Bàbá rẹ̀ George Wellington wá láti Badagry ní Èkó, èyí tí ó sì sọ ọmọ náà di Yorùbá gidi, nígbà tí ìyá rẹ̀ wá láti Calabar, ìpínlẹ̀ Cross River. Nítorí náà, ó ní àpapọ̀ Yorùbá àti Calabar díẹ̀, ṣùgbọ́n Èkó ni ó dúró fún jù. Ayaba rẹ̀ Tolúlọpẹ́ Adésùwà Ẹ̀tọ́mi tí wọ́n bí ní February 22, 1988 ní Owerri, ìpínlẹ̀ Imo. Ṣùgbọ́n ẹ fetí sí o, bó tilẹ̀ jẹ́ wípé Owerri ni wọ́n bí sí, kì í ṣe ọmọ Ìgbò. Bàbá rẹ̀ jẹ́ ọmọ Ẹ̀sán láti ìpínlẹ̀ Edo, ìyá rẹ̀ sì jẹ́ Yorùbá. Nítorí náà, ó jẹ́ àpapọ̀ ẹwà Ẹ̀sán àti ọlá Yorùbá. Nígbà tí àwọn méjèèjì pàdé ara wọn, ó dàbíi pé ọ̀run ni wọ́n ti kọ ìtàn wọn ni. Àwọn méjèèjì ní ẹ̀bùn, wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n sì ní ìfẹ́ iṣẹ́ wọn. Banky W jẹ́ akọrin àti òṣèré, Adésùwà náà sì jẹ́ òṣèré tí ó ti gba oríṣiríṣi àmì ẹ̀yẹ. Ní ọdún 2017, wọ́n ṣe ìgbéyàwó tí ó jẹ́ mánigbàgbé, gbogbo ayélujára ni ó mọ̀ nípa rẹ̀. Àwọn ẹ̀yà wọn rẹ́pọ̀ gan-an, ìfẹ́ Yorùbá tí Banky W àti Adésùwà bára wọn mu. Wọ́n ní ìgbàgbọ́ kan náà, ìfẹ́, iṣẹ́ kára àti ìdílé. Ìgbà tí wọ́n bí ọmọ wọn Isaiah ní ọdún 2021, gbogbo orílẹ̀-èdè ni ó bá wọn yọ̀. Ẹni tí ó tẹ̀lé ni Kọ́láwọlé Ajéyẹmí àti Abraham Tóyìn. Kọ́láwọlé Olúwaṣẹ́gun Ajéyẹmí, ẹni tí wọ́n bí ní January 17, 1982 láti Ògbómọ̀ṣọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọmọ Yorùbá gidi ni. Kọ́lá jẹ́ òṣèré, olóòtú, oníṣòwò, ó sì tún ní ilé ẹ̀kọ́ òṣèré àti ilé-iṣẹ́ aṣọ tirẹ̀. Ó kún fún ẹ̀bùn, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ pàdé ayaba rẹ̀ kan ṣoṣo, Olútóyìn Aimakhu Abraham, tí wọ́n bí ní September 5, 1982 ní Auchi, ìpínlẹ̀ Edo. Ṣùgbọ́n Ìbàdàn ni ó dàgbà sí. Nítorí náà, ó jẹ́ ọmọ Edo nípa ìbí, ṣùgbọ́n Yorùbá nípa ọkàn. Obìnrin yìí jẹ́ ìràwọ̀ ńlá nínú sinimá, òṣèré, olóòtú àti ayaba sinimá tó ń kó owó wọlé pẹ̀lú àwọn eré rẹ̀ bíi Alákadá, Ghost and the Tout àti Ìjàkùmọ̀. Ìtàn ìfẹ́ wọn ńkọ́? Ó dùn gan-an ni. Wọ́n ti jẹ́ ọ̀rẹ́ fún ọ̀pọ̀ ọdún nínú iṣẹ́ kan náà. Lẹ́yìn tí ìgbéyàwó àkọ́kọ́ ti Tóyìn pẹ̀lú Níyì Johnson parí, ó dojúkọ iṣẹ́ rẹ̀, kì í ṣe ìfẹ́. Ṣùgbọ́n Kọ́lá rí ohun àrà nínú rẹ̀, agbára rẹ̀, ìtara rẹ̀ àti ọkàn rẹ̀. Ó ní sùúrù, ó dúró títí tí ìfẹ́ fi ṣẹlẹ̀ ní àkókò tó tọ́. Ní ọdún 2019, wọ́n ṣe ìgbéyàwó ní kọ̀rọ̀, wọ́n sì bí ọmọkùnrin tó rẹwà, Ireolúwa Ajéyẹmí. Ìyẹn ní ìṣọ̀kan Yorùbá àti Ẹdó. Kí ló mú wọn bá ara wọn mu? Wọ́n ní òye iṣẹ́ ara wọn, iṣẹ́ kan náà, ìtara kan náà. Kọ́lá máa ń tì í lẹ́yìn bí ọba, Tóyìn náà sì máa ń bọ̀wọ̀ fún bùn ayaba. Àwọn méjèèjì jẹ́ Kìrìsìtẹ́nì gidi, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe, wọn kì í sì ń dá wàhálà sílẹ̀. Láti Ọ̀yọ́ dé Ẹdó, láti ọ̀rẹ́ títí dé olólùfẹ́, Kọ́lá àti Tóyìn fi hàn wípé nígbà tí ìfẹ́ bá ń jẹ́ òótọ́, ẹ̀yà kò lè pín wa níyà, ṣùgbọ́n ó máa ń jẹ́ kí ayọ̀ pọ̀ sí ni. Ẹnì kejì ni Saheed Balogun àti Fathia Williams. Saheed Balogun, ẹni tí wọ́n bí ní February 5, 1967, jẹ́ ọmọ Yorùbá gidi láti Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbajúmọ̀ òṣèré sinimá ni. Fathia Williams náà, wọ́n bí ní ọjọ́ kan náà pẹ̀lú Saheed ní February 5, 1969, ṣùgbọ́n ẹ̀yà Urhobo láti ìpínlẹ̀ Delta ni ó jẹ́, bó tilẹ̀ jẹ́ wípé Èkó ni wọ́n bí sí. Ayaba láti Delta tí ó ní agbára Èkó nínú. Ìgbà tí Yorùbá bá Urhobo pàdé, iná ìfẹ́ jó dáadáa. Wọ́n ṣe ìgbéyàwó ní ọdún 2000 ní Ìkòròdú Registry. Gbogbo ayé òṣèré sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa wọn. Kì í ṣe ìfẹ́ nìkan ló so wọ́n pọ̀, ọjọ́ ìbí kan náà tí wọ́n ní, ìtara fún iṣẹ́ òṣèré àti iṣẹ́ kárakára ni ó mú kí wọ́n dọ̀rẹ́. Fathia kò kàn fẹ́ ọkọ sílẹ̀ Yorùbá lásán, ó di ọmọ onílẹ̀ pátápátá. Ó kọ́ èdè náà, ó mọ àṣà, ó sì di ìràwọ̀ ńlá nínú sinimá Yorùbá. Wọ́n bí ọmọ méjì tí ó rẹwà, Khalid àti Aliyah, àpapọ̀ ẹwà Yorùbá àti Urhobo. Bó tilẹ̀ jẹ́ pé ìgbéyàwó wọn parí ní ọdún 2014, ọ̀wọ̀ tí wọ́n ní fún ara wọn kò tán. Wọ́n ṣiṣẹ́ papọ̀, èyí sì fi hàn wípé ìfẹ́ lè dínkù, ṣùgbọ́n ọ̀wọ̀ kì í kú. Dájúdájú, Saheed àti Fathia fi hàn wípé ìfẹ́ kò mọ ẹ̀yà. Ẹni tó tẹ̀lé ní Davido, orúkọ rẹ̀ tó tọ́ ni David Adédèjì Adeleke, ẹni tí wọ́n bí ní November 21, 1992 ní Atlanta, orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣùgbọ́n ọmọ Yorùbá gidi ni láti Ẹdẹ, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọmọ olówó ńlá Dr. Adédèjì Adeleke. Ọmọkùnrin yìí ní ẹ̀mí ìtara Yorùbá nínú. Ẹ pàdé ayaba rẹ̀ Chioma Avril Roland, ẹni tí wọ́n bí ní April 1, 1995 láti Owerri, ìpínlẹ̀ Imo. Ayaba Igbo tó rẹwà tí a sì mọ̀ sí Chef Chief. Ó jẹ́ ẹni tára rẹ̀ balẹ̀, ó ní ìgboyà tó sì kún fún ẹwà Ìgbò. Wọ́n pàdé ní Babcock University ní nǹkan bí ọdún 2015. Ní ọdún 2018 sì ni orin Davido Assurance tí ìfẹ́ wọn sì fi hàn sí gbogbo àgbáyé. Ẹ rántí ọkọ̀ Porsche tí ó fún ní ọjọ́ ìbí rẹ̀, gbogbo ayélujára ni ó mì tìtìtìtì. Davido mú agbára àti dúró tini wá, Chioma náà sì mú àlàáfíà àti àṣà dání. Iná Yorùbá pàdé ẹwà Ìgbò, àpapọ̀ wọn sì ṣẹ̀dá ìrẹ́pọ̀ tó rẹwà. Ìgbéyàwó àṣà wọn kọ́ ní oṣù June ọdún 2024. Ohun àrà ni láti Ọ̀ṣun dé Imo, ẹ̀yà méjì, ọ̀kọ̀ọ̀kan. Láìka àwọn ìpèníjà sí i, wọ́n ti fi hàn wípé nígbà tí ìfẹ́ bá jẹ́ òótọ́, ẹ̀yà kò ṣe pàtàkì. Láti Assurance dé orí ìgbéyàwó, Davido àti Chioma jẹ́ ẹ̀rí pé ìfẹ́ tòótọ́ máa ń ṣẹ́gun ní gbogbo ìgbà. Yorùbá gba Ìgbò pàdé, gbogbo ayé sì ń wò wọ́n pẹ̀lú ìyàlẹ́nu. Ẹni tí ó tẹ̀lé ní Kazeem Adeoti àti Mercy Aigbe. Kazeem Adeoti, ẹni tí wọ́n bí ní January 24, 1970 ní Èkó, ṣùgbọ́n tí ó jẹ́ ọmọ Orókùn, ìpínlẹ̀ Kwara State, jẹ́ ọmọ Yorùbá gidi àti olóòtú sinimá àgbà. Òun ni ó dá Adekaz Productions sílẹ̀, ọ̀kan lára àwọn ilé-iṣẹ́ sinimá tó tóbi jùlọ ní Nollywood. Ẹ pàdé ayaba rẹ̀ tó rẹwà, Mercy Aigbe, ẹni tí wọ́n bí ní January 1, 1978 ní Benin City, ìpínlẹ̀ Ondo. Ọmọ Ẹdó ni, ṣùgbọ́n Ẹ má jẹ́ kí ìyẹn tàn yín jẹ, ó mọ Yorùbá sọ bí ẹni lanu ni. Ó jẹ́ ọ̀kan lára àwọn òṣèrébìnrin tó lókìkí jùlọ nínú sinimá Yorùbá. Ẹ̀bùn rẹ̀ náà sì múnádóko. Ìgbà tí wọ́n kéde ìgbéyàwó wọn ní January 2022, ariwo tán gan ni nítorí pé Kazeem ti ní ìyàwó tẹ́lẹ̀. Mercy náà ṣẹ̀ṣẹ̀ kúrò ní ọ̀dọ̀ ọkọ rẹ̀ ni. Ṣùgbọ́n ìfẹ́ ńkọ́? Ìfẹ́ kì í gbọ́ ariwo. Mercy di Aminat Adeoti, àwọn méjèèjì sì ń tẹ̀síwájú nínú ayọ̀. Iṣẹ́ kan náà ni wọ́n ń ṣe, sinimá. Kazeem jẹ́ olóòtú, Mercy náà sì ń ṣe òṣèré, ó sì ń darí eré. Wọ́n ti jọ ń ṣiṣẹ́ fún ọ̀pọ̀ ọdún. Nítorí náà, láti alájọṣepọ̀ nínú iṣẹ́, wọ́n sì di alájọṣepọ̀ nínú ayé. Ó bára wọn mu gan ni. Àpapọ̀ wọn, Yorùbá plus Edo equals to tọkọtaya tó múnádóko. Wọ́n jọ ń gbàdúrà, wọ́n sì ń ṣiṣẹ́ wọn, wọ́n sì tún jọ ń rìnà papọ̀. Láti Kwara dé Benin, wọ́n ti fi hàn wípé nígbà tí àwọn méjèèjì bá ń rí ìran kan náà, ẹ̀yà kò ṣe pàtàkì, ìfẹ́ àti ìfọwọ́sowọ́pọ̀ ló ṣe kókó. Ẹni tí ó tẹ̀lé ní Ìrètíọlá Doyle àti Patrick Doyle. Ìrètíọlá Olúṣọlá Àyìnkẹ́ Doyle, ẹni tí wọ́n bí ní May 3, 1967 ní ìpínlẹ̀ Ondo. Ayaba Yorùbá tó rẹwà títí láé, ó ti di ọmọ ọdún 67, 57, ṣùgbọ́n ó sì ń dán. Ó sì ní òkìkí nínú àwọn eré bíi Tinsel, The Wedding Party àti 50. Ẹ pàdé ọkọ rẹ̀ tẹ́lẹ̀ Patrick Doyle, ẹni tí wọ́n bí ní March 23, 1961 ní Èkó láti ìpínlẹ̀ Delta, àpapọ̀ Ìṣẹ̀kírì àti Efik. Ọkùnrin ọlọ́lá ni, olùgbóhùnsáfẹ́fẹ́ àti òṣèré tó ní ohùn tó dùn láti gbọ́. Wọ́n pàdé ní ìdánrawò audition ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Bí Patrick ṣe ti rí Ìrètí ló sọ wípé ìyàwó mi nìyí, ó sì jẹ́ òtítọ́. Wọ́n ṣe ìgbéyàwó ní ọdún 1998 tí wọ́n sì jẹ́ ọ̀kan lára tọkọtaya tó lágbára jùlọ ní Nollywood fún ọdún 20. Kí ló mú kí wọ́n bára wọn mu o? Àpapọ̀ àṣà yẹn ni o. Yorùbá bá Ìṣẹ̀kírì àti Efik pàdé, iṣẹ́ ọnà ọlà àti ẹwà nínú ilé kan náà. Àwọn méjèèjì ṣiṣẹ́ nínú ìdárayá, wọ́n mọ ìtara ara wọn, wọ́n sì ti ara wọn lẹ́yìn láti jẹ́ kí àlá wọn ṣiṣẹ́. Bó tilẹ̀ jẹ́ wípé ìgbéyàwó wọn pínyà ní ọdún 2017, iṣẹ́ rere tí wọ́n jọ ṣe ń kọ́ ó sì ń sọ̀rọ̀ ara wọn. Òun ni wọ́n jẹ́ ká mọ̀ wípé ìfẹ́, ọ̀wọ̀ àti ìṣọ̀kan ṣe kókó ju ẹ̀yà lọ. Ẹni tí ó tẹ̀lé ni Ìyábọ̀ Òjó àti Paul Okoye Polo. Alice Ìyábọ̀ Ògúnró tí a mọ̀ sí Ìyábọ̀ Òjó ni ẹni tí wọ́n bí ní December 21, 1977 ní ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n ọmọ Yorùbá gidi ni láti Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ó láyà, ó ní ìtara, ó sì jẹ́ ọ̀kan lára àwọn ìràwọ̀ ńlá ní Nollywood. Ẹ pàdé ọkùnrin tó gba ọkàn rẹ̀, Paul Okoye, tí a tún ń pè ní Polo. Wọ́n bí ní April 21, 1967, ó sì wá láti ìpínlẹ̀ Anambra ní apá gúúsù ìlà oòrùn. Oníṣòwò olówó ńlá ni, olùgbéga ayẹyẹ àti olùkóso àwọn ọkùnrin bíi Kizz Daniel àti Tekno. Àwọn méjèèjì yìí pàdé ìfẹ́ wọn mọ́dìkọ̀rọ̀ títí di ọdún 2022 nígbà tí Ìyábọ̀ sọ di mímọ̀ ní ọjọ́ ìbí rẹ̀, ọmọ ọdún 45. Ó fi àwòrán Polo sórí ayélujára, ó sì pè é ní Obim, ìyẹn ní ọkàn mi ní èdè Ìgbò. Ayé mì tìtìtìtì ní ọjọ́ yẹn. Polo náà jẹ́ ọmọ Ìgbò, Yorùbá sì ni Ìyábọ̀. Ẹ sì wò ó bí wọ́n ṣe rẹ́pọ̀. Polo ń pè é ní Ezenwanyi, ìyẹn tí a mọ̀ sí ayaba gbogbo obìnrin. Ìyábọ̀ náà sì gba àṣà Ìgbò mọ́ra pẹ̀lú ìyangàn. Wọ́n ní ọmọ láti ìgbéyàwó wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n dípò wàhálà, wọ́n ti kọ́ ìdílé aláyọ̀ kan náà papọ̀. Láti Ògùn dé Anambra, Yorùbá dé Ìgbò, tọkọtaya fi hàn wípé ìfẹ́ tòótọ́ kì í wo tẹ̀yà. Ọrùn ọwọ́, ìṣọ̀kan àti ayọ̀ kì í ṣe olólùfẹ́ lásán, alájọṣepọ̀ nínú àṣeyọrí ni wọ́n. Ẹni tí ó tẹ̀lé ní Lásìsì Ẹlẹ́nu Nosa Àfọlábí. Orúkọ rẹ̀ tó tọ́ ni Nosa Àfọlábí, ẹni tí wọ́n bí ní April 20, 1989 ní ìpínlẹ̀ Kano. Ṣùgbọ́n ẹ má ṣe ṣì mí gbọ́ o, ọmọ Yorùbá ni láti Ọ̀fà, ìpínlẹ̀ Kwara State, pẹ̀lú adùn Ẹdó díẹ̀ láti ọ̀dọ̀ ìyá rẹ̀. Ẹ pàdé ìyàwó rẹ̀ tó rẹwà Chinonso Ugochi Ọmọ́tọ́lání Margaret Adika tí a mọ̀.
Sí Nonso Dika, ẹni tí wọ́n bí ní June 1, 1989 ní ìpínlẹ̀ Kaduna, ṣùgbọ́n ọmọ Ìgbò gidi ni láti Mbaise, ìpínlẹ̀ Imo. Ó jẹ́ òṣèré Nollywood, olóòtú, ó sì jẹ́ olùdarí Red Leaf Production. Ìtàn ìfẹ́ wọn, wọ́n pa á mọ́ gẹ́gẹ́ bí àṣírí títí di ọdún 2022, nígbà tí Lasisi ya gbogbo ènìyàn lẹ́nu pẹ̀lú ìfẹ́ tí ó fi lọ proposal lórí ayélujára. Aláwàdà Yorùbá àti òṣèrébìnrin Ìgbò, ẹ̀ rí àròpọ̀ yẹn. Lasisi mú àwàdà Yorùbá wá, Nonso náà mú ẹwà àti ọpọlọ Ìgbò dání. Bí wọ́n ṣe wà papọ̀ yìí, kò sí ẹni tó lè dí wọn lọ́wọ́. Ó tilẹ̀ lọ sí ilẹ̀ Ìgbò láti san owó orí rẹ̀, ọwọ́ gidi nìyẹn. Wọ́n bí ọmọ wọn àkọ́kọ́ Rain Ọlámà Olúwanífẹ̀mí ní ọdún 2022 àti ọmọkùnrin wọn River Elroy ní ọdún 2025. Wọ́n ti ara wọn lẹ́yìn nínú iṣẹ́ wọn, wọ́n tò ìdílé wọn pẹ̀lú ìfẹ́, wọ́n sì fi hàn pé nígbà tí Yorùbá bá bá Ìgbò pàdé, ìfẹ́ ni ó máa ń ṣẹ́gun ní ìgbà gbogbo. Ará, tọkọtaya gbajúmọ̀ mìíràn wo lẹ rò pé ó yẹ kí ó wà lórí àtòjọ yìí? Ẹ kọ orúkọ wọn sínú ìdáhùn kí ẹ lè rí wọn nínú fídíò wa tó ń bọ̀. Ìyẹn ni ó jẹ́ ìparí rẹ̀. Àwọn gbajúmọ̀ Yorùbá wọ̀nyí ti fi hàn pé ìfẹ́ kò mọ ẹ̀yà, kò mọ ààlà, bẹ́ẹ̀ ni kò mọ ibùgbé. Láti Yorùbá dé Ẹdó, Ẹdó dé Akwa Ibom. Nígbà tí ọkàn rẹ bá rẹ̀pọ̀, àṣà máa ń tẹ̀lé ni. Ẹ ṣeun tí ẹ wo Gbede Media. Ẹ má gbàgbé láti like, subscribe àti share fún àwọn ìtàn ìfẹ́ gbajúmọ̀ àti ọ̀rọ̀ Nollywood tó múnádóko. Ó dàbọ̀.